Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Early. Even you, ohun yẹn máa ti máa kùn ẹ́ kó tó tó bedtime ẹ gan. Ohun máa ti máa wá dẹ̀ sùn dáadáa, fully in your heart. You wake up smiling because when you have enough rest, you will wake up, you have a nice face, a beautiful face, a astonished face. Skin will be pumping. You have a pumping skin. Láì bóra, láì lo organic rubbish, láì lo anything organic, your skin will be pumping. Pé àdí àgbọn tó ń lò lásán, your skin will be pumping because ginger will make your body fresh. Do you understand? Anything that is in your body will flush it out. It will flush them out. Ṣé kò yẹn sìn ni? Tí ìtọ̀ ẹ bá ti ń yellow tẹ́lẹ̀tẹ́lẹ̀, because it's advisable for us to have 2 litre of water per day. It's advisable for us to have 2 litre of water per day. Nǹkan tí mò ń pè ní 2 litre of water ni mò ń wá omi ni o, omi tí mo gbé síbí báyìí, mo mọ ibi tó wà. Ẹ ṣáà mọ omi 500 ml yẹn, àwọn omi 500 ml yẹn, àbí 50 ml dẹ̀ ni, àbí 500 ml dẹ̀ ni. Mò ń wá omi, omi yẹn ló máa explain dáadáa nǹkan tí mò ń sọ. Ó ti yé yín sí. Ó yẹ kí n rú mi yẹn, mo máa fi ń fọwọ́ mi ni. Lè fọwọ́ mi láàárọ̀ yìí, mi wá mọ ibi tí mo fọwọ́ mi láàárọ̀ yìí sí ẹ̀, àbí woman yẹn ti mú lọ ni, yá customer dẹ̀ ti mú lọ, because mo máa ń mẹ́yọ kọ̀ọ̀kan wá láti ilé. Ẹ ṣáà ti mọ omi tó máa ń wà nínú ké yẹn. Ó dẹ̀ pé woman yẹn ti mú lọ, woman yẹn ti mú mi lè pé máa lò ó, mo máa ń lò ó. Ó dẹ̀ pé woman tó wá rajà yẹn ti mú, bí àwọn náà fi fọwọ́ wọn, because bá ti tajà tán, mo máa ń fọwọ́ mi. Wọ́n ti mú lọ. Máa wo inú ibẹ̀ yẹn, máa wo ṣọ́ọ̀bù kejì. Ṣé ti yẹ yín sìn? It's advisable for us to have 2 litre of water per day. It's advisable for us to have, as in 2 litre of water. Ṣé ti yẹ yín sìn? This is 75 mil, 750 mil. Ó ti yẹ yín sìn? But we have to have 2 litre. Eléyìí ò tí pé 1 litre, kò tí pé 1 kg. Ó ti yẹ yín sìn? Kò tí pé 1 kg of water. Ó sì kù bíi 25 mil tó máa fi pé 1 kg. Ó ti yẹ yín sìn? So méjì ẹ̀, méjì eléyìí máa jẹ́ 300 mil, ó máa jẹ́ 1.5, ó máa jẹ́ 1.5. Ṣó ti yẹ yín sìn? It's advisable for us to have 2 kg of water. Ṣó ti yẹ yín sìn? 2 kg of water. This is 200 mil lélẹ̀, 200 mil. Bí kíní ká mu eléyìí tán lójúmọ́. It's advisable for us to drink this type of water. Omi tó bá kún kíní, it's advisable for us to have this water per day, per day, to have it. Skinny reason why, by the time you go to toilet, you will see your wee very clear. Your wee, if you have 2 liter of this water, omi tó kún nínú kíní per day, every day you drink this water from morning to night, you have to finish it. Kò ń ṣe láàárọ̀ ló máa finish gbogbo eléyìí, no. Láti àárọ̀, in 24 hours you finish this water every day. Ó ti yẹ. Tó bá ti jí sáyé, omi tó bá kún nínú kíní kò mú, because this is 200 ml. You have to finish omi tó bá kún nínú kíní per day. So by the time you go to toilet to wee, you can see your wee that is very clear. Your wee will be so clear. Ó ti yẹ ń sìn. If you don't drink enough, if you don't drink enough, you're gonna be dehydrating. What is dehydrating? Your skin is gonna be dark. Your skin ó máa dry. Your skin is not gonna be pumping like my skin is pumping right now. Ó ti yé yín sí. Your skin is not gonna be pumping. Wàá máa rí pé ara ẹ kàn dry ni. Tó bá fi powder sójú ẹ, it's not gonna stay.
That's why it's advisable for you to have enough of water. It replenish, ó ní bó ṣe máa ṣe ara ẹ̀. Ó ti yẹ ẹ́ sìn. Ó ní bó ṣe máa ṣe ara ẹ̀ fún ẹ. It's very good. By the time you go to toilet, ó ti yẹ ẹ́ sìn, wàá rí àwọn ìtọ̀ tó ń tọ̀, wàá rí pé kò yellow. When you don't have enough water, ó máa lọ sí toilet, wàá rí gbogbo òtún ẹ, ó máa yellow. You need to go and take your water. Kò ń ṣe pé o ní fibroid, o ní tẹ, o ní malaria kankan. Ó ti yẹ ẹ́ sìn, because so many of you tó yẹ pé ẹ kàwé, so many of you máa sọ yí pé ẹ ní malaria ni. Malaria ló, malaria kan ló ṣe títọ̀ ẹ fi pọ́n, because you are dehydrated. Kò sómi lára ẹ. Ó ti yẹ ẹ́ sìn. Ó ṣeé ṣe kó má sómi nínú liver ẹ. Gbogbo nǹkan tó yẹ kó flush àwọn ìdọ̀tí jáde lára ẹ. Ó ti yẹ. The more you have more water, the more you take good 200 ml water per day, the more you are flushing those system. Anything that is in your body that can cause harm on you, you are flushing them out. It's going to be passing out from your system. Wàá máa wash ẹ̀ dànù, wàá máa wash ẹ̀ dànù. It's very, very good to have 200 ml omi, 200 ml omi ìwọ omi yìí per day. If you have your breakfast, you take water. If you have your lunch, you take water. Instead of taking drink, use water to replace that drink, because you need 200 ml of water per day in your body. Do you understand? You need it. Ó ti yé ńsìn? In case tó bá, because your kidney and your liver can pack up if there is not enough water for them to flow. Even your heart can stop working because they don't have enough of water to flow. Do you understand? Your heart can just stop working, or your heart can start palpitating, gba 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 gba, which is not good. Tí ò dá fún health ẹ, even your own health. Without using ginger, and you are doing those things, you are preventing any kind of sickness from those things tó wà nínú body ẹ. Do you understand? Because we all human, gbogbo àwọn èèyàn tó wà nínú ayé, all human, they have organs in their bodies. Do you understand? That functions. Do you understand? Because you can have a clear vision. When you do those things, you have a clear vision. If your vision is not clear before, it's going to be clear. What is vision? Nǹkan tó ń rí. Àwọn ẹlòmíì wọn lè rí far. Ṣé ti yé yín? Ó lè jẹ́ gbogbo nǹkan tó ń kì í ṣe nìyẹn tó wá kọ̀ sí ẹ̀ tó lè, their vision is not clear anymore. Do you understand? But you start doing it, your vision will be clear. You need those things to be applying every day. Ma ah oh, ṣé kí n ti wá ra pure water ni? Of course, that's why I buy water. I buy a lot of water. Ó ti yé yín sí? Mo máa ń ra omi because I need to drink it. Me, I can finish it. Do you understand? I can finish this water per day. Do you understand? The only thing, when you go to toilet, you will see that your wee is very clear. Your wee does not, kí lorúkọ ẹ̀, your wee does not yellow. Ẹlòmíà sọ pé jaundice lòun ní. You did not have jaundice because you are not being yellow. Ojú ẹ, oyin ojú ẹ ò máa yellow. Can you see? You are drinking water. O ti rí ẹyin ojú ẹ. Is my do you see my clear vision? Do you see how clear it is? Do you see? It's very clear. Ṣó ti yé ńsìn? You don't have jaundice. Ẹni tó bá ní jaundice, wàá rí nínú ojú ẹ̀. Our face will be so yellow. There'll be a yellowish in that face. Ó ti yé ńsìn? So it's very, very good for you. It's good for your system as well. Ó ti yé ńsìn? Make sure you have that in your head. Ó ti yẹ. Tó bá mu ginger, tó bá mu ìdérí 6 láàárọ̀, a glass cup of water, it should be around 300 ml or 200 ml or 50 ml. A glass cup of water, it should be around, you should have a measurement. That's why I always use table water, because table water is between 50 ml or 500 ml. I can't remember. I think it's 500 ml. By the time you take, you have to take 2000. I think it's 50 ml, be 500 ml, I can't remember. By the time you take four of those or eight of those a day, or six of those things a day, you have taken enough water. Water, which is because the more you go to toilet, You need another water to replace. Have a diabetes. You will. Ó ṣe ṣe kán ní complication. What do we call complication? Ó ṣe ṣe kán touch liver, because when we talk about complication, people was like, "Oh, complication wọn ni ṣe bí fibroid lòun ní." Ó ṣe ṣe níbi tó ti fẹ́ yọ fibroid yẹn, kó lọ touch liver àbí kidney. Tọ́mádẹ̀ ti touch ẹ̀, ó mọ̀ pé ó ní fibroid tẹ́lẹ̀, wá tí wọ́n máa ní liver problem, wá tí máa ní kidney problem. Àwọn nǹkan tí kò ní tẹ́lẹ̀tẹ́lẹ̀, wá tí máa ní. Nǹkan tó máa ṣe ń pè ní pé táwọn bá ṣe operation fibroid yẹn, táwọn bá kàn sọ pé káwọn yọ fibroid, because that fibroid is still go, just a matter of time, it's still gonna go back. Ó ti yẹ. The same thing tó ṣẹlẹ̀ sí ẹ, it's still gonna occur back maybe in the next 5 years or in the next 3 years. It's still gonna go back because it's in your body. So tó bá yọ complete that womb, ó ti yẹ ń sìn, tó bá yọ gbogbo womb yẹn, ó ṣeé ṣe tó bá gbádùn okó tẹ́lẹ̀, ó ṣeé ṣe kó má gbádùn okó mọ́. Ó ti yẹ ń sìn. Ó ṣeé ṣe kó máa experience menopause because ò ní ṣe period mọ́. Ó ti yẹ, ò ní máa ṣe period mọ́, ò ní máa. But tó bá mu ginger, tó bá mu àwọn ginger yìí, gbogbo àwọn symptoms tí wọ́n sọ pé ó máa máa experience yẹn, ó ṣeé ṣe kó máa experience ẹ̀. Àwọn ẹlòmíì tán ṣe àwọn fibroid operation yẹn fún, not instantly ni wọ́n ní flat tummy. No, wọn ò ní flat tummy instantly. Ṣé ti yẹ yín sí? A máa sọ lọ́la because mo ní láti lọ sí. Ṣé ti yẹ yín? I love you guys. Ẹ ṣeun gan. Ẹ má gbàgbé láti contact wa. Àgàgà ẹ̀yin ọkùnrin tẹ́lẹ̀ báyàwó yín sùn dáadáa, ẹ contact wa. Tẹ bá ti mu mẹ́fà ìdérí láàárọ̀, ẹ mu mẹ́fà ìdérí lálẹ́. Before you have your breakfast, you take six of this ìdérí ẹ. Ìdérí mẹ́fà ní 30 ml. Ìdérí mẹ́fà ní 30 ml láàárọ̀, 30 ml lálẹ́. Kẹ́ tó jẹun láàárọ̀ àti ìgbà tẹ́ bá jẹun tán lálẹ́, tẹ́ bá fẹ́, tẹ́ bá ti jẹun tán lálẹ́, after your meal at night, you take 30, ẹ máa gba 30 ml, ẹ mu 30 ml mi, ẹ wá mú pẹ̀lú warm water, just a glass of warm water ẹ mú. Ó ti yé yín, because weather tutù gan sìn. Ó ti yé yín. Ẹ lè jẹ́ kó gbóná, ẹ lè jẹ́ kó gbóná díẹ̀, kó yẹ kó tó máa jó yín lẹ́nu o. Ṣe mọ̀ pé by the time tẹ́ bá ṣe omi yẹn tán láti kitchen, tẹ́ bá máa fi dé sitting room, ṣe mọ̀ pé ó máa ti fẹ́ máa tutù? So bẹ́ẹ̀ mi ṣe máa ń ṣe nìyẹn. Ó ti yé yín sìn. And you will see the difference. You will see a lot of changes in your body. Èèyàn kan wá sórí WhatsApp mi, ó ṣàdúrà, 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 ó ṣàdúrà fún mi. Ẹni yẹn, voice lásán ló ń dùn ẹni yẹn. Àti ẹ̀yin tó yẹ pé voice yín máa ń dùn yín gan, voice máa ń dùn yín gan, mò ń bọ̀ wá bá gbogbo yín. Àti ẹ̀yin tó yẹ pé voice máa ń dùn yín gan, ṣé kò yẹ yín sìn? Tẹ máa ní mi mọ nǹkan tẹni bí a sore throat ni o, bóyá indigestion ló ṣe yín ni àbí heartburn ló ṣe yín, advise you to have ginger. When you have ginger, any kind of those things that is happening in your system is gonna be clear. Ò ní máa ṣe kí ló máa ń fa àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn. Ó ti yẹ ń sìn. Maybe o mu enough of omi tó lọ́wọ́rọ́, because the system, ó ti rí system yẹn, ó ti yẹ ń sìn, ó ti rí weather yẹn. O need omi tó tutù to clear your throat. It's very, very good. O need kó fi lime water, lemon, kí ló orúkọ origin. So tó o bá dẹ̀ níyẹn tó o, do you understand? You don't need to be doing a show and doing bí pé ayé ń ṣe ẹ́, ayé ò ṣe ẹ́. All you need to do is your throat. Ó ti yẹ ń sìn. Your throat, ó máa clear gbogbo ẹ̀, and anything that is not good in your body is gonna be flushed away. So má hesitate láti contact me. Ó ti yẹ ń sìn. Má hesitate láti pè wá lórí 07957116232. God bless you guys. Jẹ́ kó yé yín. Àgàgà ìwọ tó níyàwó lé, ó ti yẹ, tó yẹ pé o lè ṣèyàwó ẹ̀ dáadáa, ó ti yẹ ń sìn, má jẹ́ kó wò ta. Tó ti yẹ, àwọn alábàádó wà ń ta o tí wọ́n á bẹ́ẹ̀ dò dáadáa. Gbogbo kú ẹ̀ tó sá sínú ẹpọ̀n, tó bá mu ginger, gbogbo ẹ̀ ló máa jáde. O ní láti sọ fún mi ìdí tó ṣe fẹ́ mu ginger. Oríṣiríṣi nǹkan tí ginger ń ṣe, ìwọ ló mọ nǹkan tó ń ṣe ẹ́. Ìwọ kan mu ginger yẹn, wàá dúpẹ́ lọ́wọ́ Anamayowa. Is a must. Wàá fún àwọn ọ̀rẹ́.